Sẹ́yìn náà fẹ́ gbé mi.
Náà ẹ jí ká gbé lọ́dọ̀ tiwọn.
أعوذ بالله من الشيطان الرجيم، بسم الله الرحمن الرحيم، والصلاة والسلام على رسول الله وعلى آله وأصحابه أهل الله. A wà ní magistrate court ní Ìlọrin níbi tí wọ́n ti gbé bàbá wa, kí n má ní bàbá wa torí kèfèrí ò gbọdọ̀ jẹ́ bàbá fáwa, Olúwo Tèdè. Adájọ́ ti sọ pé kí wọ́n lọ fi sí àhámọ́ nísìn títí di ìgbà tó ń fi dájọ́ rẹ̀. Ọlọ́run kó ṣe àlékún dáadáa fún àwọn tí wọ́n ń jẹ́ Ògo Ìlọrin. Àwọn Ògo Ìlọrin gbìyànjú látara wípé ẹ̀bẹ̀ pọ̀ lórí bàbá yìí, but direct court order ni wọ́n fi gbé bàbá yìí, kò jẹ́ kí bàbá yìí ó ríbi lọlé lónìí. Àmọ́ ibi tí adájọ́ dá ẹjọ́ náà sí for now, á gbọ́ látẹnu chairman àbí president Upper Area Court Ìlọrin la wà báyìí. Á wàá gbọ́ ọ̀rọ̀ lẹ́nu ẹni tí ń jẹ́ ọ̀kan gbòógì tí ń jẹ́ president fún gbogbo Ògo Ìlọrin, fún gbogbo àgbáyé, ní gbogbo ayé ibi tọ́mọ Ìlọrin wà àti gbogbo ibi tí Ògo Ìlọrin wà. Ẹni tí ń jẹ́ president wa, wọn náà ni bàbá Murtado Àdìo, bàbá ń Bàrígà. So ẹ jẹ́ ká gbọ́ ọ̀rọ̀ lẹ́nu wọn. Salamu aleykum wa rahmatulahi wa barakatu, bàbá ń Bàrígà.
Wa alaikum salam wa rahmatullahi wa barakatuh. A dúpẹ́ fún Ọlọ́run.
Alhamdulilayi.
A dúpẹ́ fọ́lọ́run. A dúpẹ́ fọ́lọ́run.
Alhamdulilayi.
Alhamdulillah.
Àtọ̀rọ̀ kí àti gẹ̀ fún aláyé lọ́run Ànábì wa Ọ̀gá gbogbo àwa mùsùlùmí.
Sallallahu alayhi wa sallam. Sallallahu alayhi wa sallam.
Ìkẹ́ àti gẹ̀ náà kó má mọ lórí Ànábì nìkan àti gbogbo àtàtẹ̀lé.
Àmín.
Abára dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run tó ṣe wá ní mùsùlùmí. Oyèrè ní fẹ́ dà láyé. Tó bá ní ta ní ẹ kò ní mo lè tó bá tilẹ̀ pẹ́ ní mùsùlùmí, oyèrè ní fún àgbà oyèrè ní fún.
Alhamdulillah.
Ìyẹn jẹ́ ní. A dẹ̀ tún dúpẹ́ fọ́dọ̀ Ọlọ́run lọ́dọ̀ àwọn tí Ọlọ́run ní kí a gbọ́dọ̀ lọ wọn kọjá tó jẹ́ àwọn àfáà wa. A dúpẹ́ fọlọ́run.
Alhamdulillah.
Èyí tó ń bẹ láyé nínú wọn, Ọlọ́run bá kẹ́ wọn ní kí ayé. Àwọn tó padà sọ́dọ̀ Ọlọ́run, Ọlọ́run bá kẹ́ wọn ní kí ayé kí á mọ̀.
Àmín.
Lẹ́yìn náà, àwọn òbí tó bí wa, Ọlọ́run dákun, èyí tó ń bẹ láyé nínú wọn, Ọlọ́run bá kẹ́ wọn ní kí ayé. Èyí tó dẹ̀ ti padà sọ́dọ̀ Ọlọ́run náà, tó ti padà sọ́dọ̀ Ọlọ́run, Ọlọ́run dákun bá kẹ́ wọn ní kí ayé kí á mọ̀. Ìlú Ìlọrin tá wà yìí, ìlú àlùbáríkà ni, ìlú mọ́lẹ̀ ni, ìlú tó já sí wípé ibi tí oyèrè tó bá níbi tó yẹrẹ pín sí, ìlú Ìlọrin.
Alhamdulillah.
Alhamdulillah.
Àmọ́ gbogbo ohun tó ń ṣẹlẹ̀ yìí kò bá wa lójijì, nítorí tọ́lọ́run bá ń ṣe ẹ̀dá lólóyè rẹ̀, tọ́lọ́run bá pín ire kan sí ọ̀dọ̀ èèyàn, ẹni tí ò ní irú ẹ̀ àjòwú ẹ̀.
Allahu akbar.
Ó làwọn ìṣòro tí àrùpá rí, nítorí pé báwo ló ṣe jẹ́ pé ibi tọ́lọ́run pín wá sí nìyẹn, báwo ló jẹ́ pé ibi tọ́lọ́run pín wọ́n sí.
Alhamdulillah.
Alhamdulillah.
A rí pé nínú àwọn kan tó ń fa wàhálà fún wa nìyẹn. Àmọ́ mo kọ́ fẹ́ jẹ́ kí ó dá gbogbo wa ní ojú dé ọ̀dọ̀ Ọlọ́run, ẹ̀sìn tá a gbé dání ẹ̀sìn àlàáfíà ni.
Alhamdulillah.
Tí wọ́n bá jẹ́ mùsùlùmí tọkàntọkàn, ó dẹ̀ ẹni yẹn gbọ́dọ̀ jẹni tẹ́mi ẹ̀ láti fúyẹ́.
Allahu akbar.
Àmọ́ nǹkan wọn pe kinní kan ní ìjẹ́ èèyàn, ìjẹ́ ní ìsàníyà, kò sẹ́ni tí ò ní.
Ó ti rí nìyẹn.
Kí dẹ̀ ni ìjẹ́ èèyàn máa fi máa ṣe èèyàn látàrí ọ̀pọ̀lọpọ̀ àwọn nǹkan tó bá ń ṣẹlẹ̀ láwùjọ, nǹkan tí ó ń ṣẹlẹ̀ yẹn nísìnyí.
Bàbá Bàrígà, kẹ́ ẹ tó lọ, kẹ́ ẹ tó lọ jìnnà, àwa tí a ń ṣe program lórí platform wa, àwọn èèyàn ń sọ àwọn ọ̀rọ̀ kan. Kẹ́ ẹ tó lọ sórí ọ̀rọ̀ bàbá Olúwo Tèdè yìí, àwọn èèyàn ń pe Islam ní ẹlẹ́sìn jàgídíjàgan. Mo wá ń ṣàlàyé ọ̀rọ̀ kan fún wọn wípé ṣé oníjàgídíjàgan máa lọ kóòtù ni? Mo fẹ́ kẹ́yìn náà sọ̀rọ̀ lórí ẹ̀, bóyá ọ̀rọ̀ wa ò jọra wa, torí wọ́n ní ọ̀rọ̀ ọ̀jọ̀gbọ́n ni máa jọra wọn.
Àwọn kan bẹ̀ ni pé wọ́n tẹ̀ sọ fún wọn ní àwọn ẹnìkan, àwọn oníwèrè kan pè mí, wọ́n ní ìdájú pé agbẹ́dàjọ́ lọ́wọ́ ara wa ni. Bọ̀ǹpà tó tẹ̀ máa wá yà mí lẹ́nu jù, ẹni tó ní ó sọ̀rọ̀ yẹn, wọ́n ní olùdíje níbi tí Nàìjíríà délé ni kéèyàn wá mọ̀ pé kí wàhálà báyìí bá fẹ́ ṣẹlẹ̀, èèyàn máa lọ́ bàjọba ni.
Ajá sí pẹ̀lú ẹni òun mọ kò lẹ́tọ̀ọ́ sẹ́ni tó lè Tó lè díje, nítorí pé kò mọ bí tí Nàìjíríà wà.
Tó yẹ kó díje.
Ẹni tí ò dẹ̀ mọ tó bí Nàìjíríà wà kò lè mọ tó ṣe Nàìjíríà.
Allahu akbar, Allahu akbar. Ọ̀rọ̀ ni, ọ̀rọ̀ ni. Ọlọ́run jẹ́ àárín yín pé.
Ìgbà tí ìgbà ò gbé bẹ́ẹ̀. Nígbà tí èèyàn ń ṣe èèyàn, kí wàhálà má ṣẹlẹ̀ ìlú, èmi rò pé tí ẹ bá gbọ́ pé nǹkan ṣẹlẹ̀, nítorí yẹ kẹ́ ẹ máa ṣe ni pé bí báwo nìkan ẹ bó ṣe fẹ́ lọ lẹ̀.
Ẹ pẹ̀tù sáwọ̀.
Kẹ́ má pa, kẹ́ má pẹ̀tù sáwọ̀.
Ká rí i pé gbogbo yín kọ́ lẹ ní bákan náà.
Ipe ẹgbẹ́ kò ṣe báyìí o, kò ṣe báyìí o, kò ṣe báyìí o, bó ṣe rí ni, bó ṣe rí ni. Ká wá dúró kẹ́lìkan lọ pé òun fẹ́ sọ pé wọ́n fẹ́ yẹ̀yẹ̀ jẹ. Ta ló lè yẹ̀yẹ̀ jẹ? Ṣèbí ilé ẹjọ́ wà, ìjọba gangan fún ara rẹ̀ yíyan jẹ́ president ìlú wa yìí, tó bá ní immunity ó wà fún lọ́wọ́, tó bá ti kú òun bẹ́ẹ̀ láàárọ̀ báyìí, tó bá di lálẹ́ Wọ́n máa gbé ni.
Wọ́n gbé e. Allahu akbar. Ọlọ́run jẹ́ àárín yín pé.
Ń túmọ̀ sí pé nìkan ojú.
Ẹnì kò ojú, ẹnì kò ojú fi lọ. Àdẹ̀ lè dúró pé àfi torí kí wàhálà má bàa ṣẹlẹ̀. Nǹkan tí a protect yìí kì í ṣe kan díẹ̀ o.
Torí pé sìn wá jẹ́sìn àlàáfíà
Nítorí pé ti jẹ́ ìṣẹ̀ àlàáfíà ni. Nítorí pé èyí tó jù lọ́pọ̀lọpọ̀ táwọn èèyàn ń ṣe tó ń fà ní wàhálà ó pọ̀ gan. But èyí tó jù àkọ́bẹ̀ ni pé wọ́n ti pè wá lọ́mọ àlè.
Bẹ́ẹ̀ni.
Ẹ máa ní ẹrú Fúlàní ni wá. Nígbà tí kí ló kàn yín pẹ̀lú yẹn? Àdáhùn. The next thing, àwọn tó wá já sí pé bàbá wa nígbà tí a bá fẹ́ rẹ ẹ Nàìjíríà kìíní kan ẹ wọ́n kìíní kan free
Free of speech.
Freedom of speech. Ìwọ wo ló ṣe wọn lọ lè gbà kó mú bàbá ẹ kó gbé síta, kó wá lálẹ́ ẹ, kó bá tọjọ́ 2 ọkọ, kó bá tẹ̀ tó ọ̀sẹ̀ kan, kọjọ́ 3.
Bàbá ń Bàrígà Bàbá ń Bàrígà, tí ìjọba bá sọ wípé, tí constitution bá sọ pé freedom of speech wà, kìí ṣe pé wọ́n ní ká máa fi sọ̀sọ́kùsọ.
Kí wọ́n sọ kú sọ ká máa fi wá lálẹ́ èèyàn, ká máa fi ba èèyàn, ká máa fi bàtà èèyàn jẹ́ pẹ̀lú àwòrán ìpè lágbájá ni o, oníbàyìí ni o, oníkòkò bàbá ìsásùn ni. Ní ijó dá ẹjọ́ máa ní o fẹ́ mú kúrò pọ̀, o fẹ́ mú gbọ́, o fẹ́ máa wò wọ́n gbogbo nǹkan yìí ṣáàtì, gbogbo nǹkan yìí small be la ilẹ̀ sílẹ̀. Àníyàn ni wá ni pé lágbájá yìí tó ṣe yìí má ṣe bẹ́ẹ̀ mọ́. Àmọ́ gbogbo ẹ̀yin tẹ́ wà lórí íńtánẹ́ẹ̀tì tó jẹ́ pé abánidá má bánidébẹ̀ ni.
Ẹ ti lọ ibi tí mo fẹ́ béèrè, ẹ ti lọ ibi ìbéèrè tí mo fẹ́ béèrè.
Ẹ̀yin tẹ́ wà lórí íńtánẹ́ẹ̀tì lẹ́ ń fa gbogbo wàhálà yìí.
Ẹ̀ ń dákún sòro.
Ẹ̀yin lẹ́ dẹ̀ ń fi lẹ́ ń jẹ́ kíkí ní ìran tó báyìí. Ẹ̀dẹ́ tí bẹ́ẹ̀ sì ẹ̀yin lẹ́ ń fa wàhálà, lẹ́ ń jẹ́ kí wàhálà ẹ̀ kó máa tó báyìí. Ẹ̀ tó gbé ẹ fẹ́ lọ gbégbá, ẹ fẹ́ lọ pawó who be you? Ẹni tó bá fẹ́ kó máa bọ̀, a máa gbòtẹ́ẹ̀lì fún gbogbo jíjẹ mímu níwọ̀rùn.
Ìrọ̀rùn ni.
Kó má tún kú o, ẹ tún lọ kó lọ lóyìnbó àṣebófin ni. Kò ṣe pé èmi ò lè sọ pé bí mo ṣe fẹ́ kó rí ni, bófin ṣe ní kó rí ló máa rí nàá.
Allahu akbar, Allahu akbar.
Ní nídàájọ́ pé mo fẹ́ fi àjẹyàn ní nídàájọ́ ẹ̀ nílùú tó pé níta wáyé ìlú òfin ni.
Bàbá ń Bàrígà.
Àmọ́ ìtòfin wí.
Bàbá ń Bàrígà.
Tó bá jẹ́ pé àwọn ènìyàn lè sọ yí pé tó fi wí o, àwọn ènìyàn jù lọ o, kó bá jọ ṣẹlẹ̀ lókun.
Bàbá ń Bàrígà, mo fẹ́ ká kọwọ́ bọ àwọn ibi tó pọ̀ ká máa bá tètè. Ẹlẹ́ẹ̀kejì ibi nínú ibi tí mo fẹ́ ká sọ̀rọ̀ lé lórí, ẹ sọ̀rọ̀ kan ní alẹ́ ẹjọ́ tí wọ́n gbé Ta lọ́lọ́run dé. Ẹ ní àwọn èèyàn pọ̀ tí wọ́n ti wúrú wáyé, àtẹni tó ti ṣe é rí, àtẹni tí ń ṣe é lọ́wọ́lọ́wọ́, kó má ní fọkànbalẹ̀ o, tó bá ti dárú ọ̀ràn yìí rí, wọ́n ó gbé ọ. Nígbà tá a wá ń ṣe program, live program, àwọn èèyàn wá lọ ń comment sí orí platform wa wípé alábòsí ni wá, wípé kí ló dé tó jẹ́ pé àwọn mùsùlùmí tó ti fẹnu já irú wáyà yìí, kí ló dé tá a gbé wọn? Ǹjẹ́ ẹ̀ tí ì gbé mùsùlùmí kankan, àti pé ṣé wọ́n kù tẹ́ fẹ́ gbé? Torí ẹ sọ wípé kì í sọ̀rọ̀ ẹ̀sìn.
Bẹ́ẹ̀ni, agbọ́nbẹ̀lì pé ẹ̀ṣọ́ pẹ̀lú ọ̀tẹ̀ sọ yẹn ní ọjọ́ wo láti bí kóòtù Ta lọ́lọ́hùn tọ́sí. Mo ní níbi ọ̀rọ̀ alákọ̀ọ́kọ́ tí mo sọ, mo ní ẹni tó bá ti ṣerú eléyìí náà sẹ́yìn kó nà máa múra. Wọ́n á nìyẹn. Ẹlẹ́ẹ̀kejì, nígbà tí mo máa sọ̀rọ̀, mo ní ó possible tó bá mọ̀ pé o ti ṣerú eléyìí, àsìkò ọ̀sẹ̀ kan wà fún ẹ o
láti ṣàtúnṣe.
Lọ máa ẹgẹ́ tí gbogbo ohun tó bá yẹ kó bá parẹ́ ìpínlẹ̀ wa gbé rọ́gbó pa, nítorí gbogbo ohun tó bá lẹ́rìí lọ tó bá sọ, wàá fìdí ẹ̀ múlẹ̀. Nítorí Yorùbá máa ní má fi oko bàbá mi dáná, ọjọ́ kan nìyẹn máa ń kọ́. Mi ìdẹ̀lẹ̀ wá kúrò ní ṣe kí ni kò lè jólè bàbá ẹ̀.
Allahu akbar.
Ìlú tí wá ń bì tí yóò bá fẹ́ jẹ́ ká dẹrú fóun kó bàbá kó bá wálé.
Máa pọ́n ọba wa lé.
Àti gbogbo ògo olóńgbò àti gbogbo àtàbàmọ̀ pé àwọn àfáà tó jókòó wa.
Ẹ dákun, ẹja ṣe ṣéwù fún bàbá ọlọ́lá ọba.
Ṣéwù.
Ṣéwù, ṣéwù, wallahu yasimuka minan nas, la takhafu darakan wala takhsha.
Wàlà hawla wàlà quwwata illa billahi al-aliyyil azim.
Tó o bá fẹ́ ká kọ́ ọ bá fẹ́ rójú rere àwa ọmọ Ìlọrin, sáàmù bá wa pọ́n ọba wa lé, ọba tí wọ́n ṣe ọba yẹ̀yẹ́. Àwọn èèpọ̀ bá wa ṣe social media.
Ẹ̀ẹ́dẹ̀ lè rí ọba wa kó dá sí nǹkan tí ó kàn. Tó bá mọ̀ pé wípé tó bá ní ọba nílò ẹ̀rí ẹ̀ lọ́wọ́, mú jáde.
Allahu akbar.
Gbogbo àwọn nǹkan yẹn tẹ wá di pé ẹ wá mú gbogbo orúkọ bẹ́ẹ̀ kẹ́ mọ́ wá ṣe é. Àdèmọ̀ pé òfin òfàyè gbà.
Allahu akbar.
Ẹ lè ba ẹgẹ́ ti bẹ́ẹ̀ sí nítorí ìwọ tó ń bàtà yìí yẹn tó ń bọ̀ lẹ́ni yẹn jàtọ̀ àwọn ọ̀la wọn mọ́ ẹni.
Bàbá ń Bàrígà, ní tó jẹ́ kí n máa ti àwọn ìbéèrè yìí sáwájú, àwọn tá a ti sọ tẹ́lẹ̀ ni. Nǹkan méjì ló fà. Mo fẹ́ kí àwọn tí ò tí gbọ́ tẹ́lẹ̀ kí wọ́n gbọ́. Ẹlẹ́ẹ̀kejì ni pé mo fi pé àwọn èèyàn wọlé kí wọ́n wọlé sórí prógráàmù yìí. Nísìnyí báyìí, ọ̀rọ̀ tó sọ báyìí, ibi tí ń lọ gangan, èèyàn bíi 727 ló wà lórí prógráàmù yìí báyìí. Ẹ̀yin tẹ́ wá wà ń bẹ̀ báyìí, mo fọlọ́run bẹ̀ yẹn, bá mi share prógráàmù yìí, torí pé n tá a fẹ́ sọ gangan ibẹ̀ la dé yìí. Bàbá ń Bàrígà, ní ọjọ́ tí wọ́n gbé bàbá Olúwo tẹ dédé Ìlọrin, mo rí wípé ẹ̀ ń káàánú bàbá yìí.
Bẹ́ẹ̀ni.
Kódà ẹ̀ ń sọ wípé bóyá tó bá ti ṣe késẹ́, tó bá ti ṣe fídíò bíi méjì sí mẹ́ta tó fi kó ọ̀rọ̀ rẹ̀ jẹ, tó sọ wípé ọ̀rọ̀ tó ń sọ lérí ọ̀rọ̀ bàbá wa Òkúta Gidi, irọ́ lòun fi pa, torí pé sójú mi ni bàbá yìí fi ń sunkún, àánú sì ń ṣe gbogbo àwa táwa ń bẹ̀ la sọ wípé ah, ẹ jẹ́ wọn fi bàbá yìí lẹ̀. Àmọ́ ńgbà tó padà yá, àwọn ọlọ́pàá ní agbára wa ò ká tá a fẹ́ ṣe yìí mọ́.
Agbára àwọn ò
Wọ́n ní kódà agbára àwọn gan kò ká, pé torí court order ni wọ́n lọ fi gbé, direct court order òun ni wọ́n lọ fi gbé lónìí. Nísìnyí báyìí, àwa gbọ́ pé wọ́n ti adájọ́ ti dá ẹjọ́ kan lórí ẹ̀ ná fún ìbẹ̀rẹ̀. Ibo ni wọ́n dá a sí, àti wípé ojú wo lẹ fẹ́ fi wo ọ̀rọ̀ bàbá yìí?
Ṣẹ́tìrì, mo ń fi ti bàbá Tẹ́dẹ́, mo fi ní ọkàn balẹ̀ nítorí pé àìṣèyàn bù ẹ̀yin ẹgbẹ́ ìdìbẹ̀ ẹ̀sìn wọ ògbà wá láyé ìgbékajéyàn bù. Tíyàn bá ṣe nǹkan fún wa, ẹ̀sìn wa ò kọ́ kò ní ká mójú kúrò níbẹ̀ pé kíyàn ṣe nǹkan bú fún wa ká má kọ àbúrú yẹn. Irú bàbá Tẹ́dẹ́ sì kò sẹ́ni tó gbẹ́nu tó lọ pé wọ́n ṣe gbá wọ́n ṣàwo. Nígbà táwọn náà dẹ̀ rí yóò sọjọ́ kan àbí ó tẹ̀ tí jọjọ́ kan lọ tó fi jù wá lọ. Táwọn náà bá rò pé a fẹ́ dàgbà, ẹ̀gẹ́ ti bẹ̀ ìjágbà tó wà lára wọn aláti pọ́n lé. But lọ́jọ́ míì, àgbà tí ó bá ti ṣó ẹnu ẹ̀ lọ́jọ́ míì nǹkan, nítorí nǹkan táwọn náà ń ṣe yẹn sì, ẹ̀yin náà jẹ́ kí gbogbo ayé máa wò yín. Ìyí tẹ̀ ń ṣe, ẹ̀ fi wáyì fúnra yín, ẹ̀ fi wá káwọn èèyàn máa rí pàtàkì, ẹ̀ fi condemn nǹkan, ẹ̀ fi bà tẹnìkan jẹ́ láti fi tún gbèsè ayé tí yín ṣe.
Ẹ fi ń ba tẹlòmíì jẹ́. Allahu akbar.
Nígbà tó bá bà tẹnìkan jẹ́, ẹ bàtà kò ń ṣe tẹnì ẹnìkan lè bàjẹ́ o, ẹ tún bà ti ọ̀la àwọn ọmọ yẹn jẹ́.
Àrọ́mọdọ́mọ rẹ̀.
Nítorí pé ìtàn ń bọ̀ wá béèrè, ìtàn ó ń bọ̀ wá béèrè náà. Káwá fi kàn yẹn lẹ̀ ìgbé kó ṣe bẹ́ẹ̀, káwá ní ká fi bẹ́ẹ̀. Ẹjọ́ torí tọ̀ lọ, títọ̀ bá wa ń wá, títọ̀ bá wa ń wá, ìtorí ẹ̀ la fi jẹ́ kó yé wọn pé nǹkan tí ò bá ṣojú nǹkan tẹ́ ẹ̀ bá mọ̀ ẹ wá fi di kíní múlẹ̀, tó bá fi dé ẹ̀ múlẹ̀, kò sí ta fẹ́ ṣe.
Evidence yín dà.
Ẹ jẹ́ pé nígbà tó bá ti wá evidence ẹ̀, tẹ́ bá dẹ̀ ti ní ẹ dákun, the next náà ni pé bó ṣe rí ókè nínú àwọn ìgbéri pátá ń bí àwọn bàbá yẹn léèrè, bàbá yẹn láti máa lọ pé ah, abèkú tó máa ń mutí, wọ́n làwọn máa ń mutí, àwọn máa ń ṣe fàájì. Ọ̀pọ̀lọpọ̀ àwọn tó wà lórí Facebook yẹn, ọ̀pọ̀lọpọ̀ nǹkan tó máa ń ṣe nìyẹn.
Ooo, ni wọ́n fi máa ń sọ̀sọ́kúsọ.
Ẹ máa sọ̀sọ́ kú sọ.
Wọ́n ti kọ́kọ́ lọ mú nǹkan.
Ẹgẹ́ ti bẹ́ẹ̀, aláwọ̀ máa ń ṣe fàájì, àwọn máa ń ṣe gbá, àwọn máa ń ṣàwo. Ṣé ẹgẹ́ ti bẹ́ẹ̀ sìn? But nígbà tí irú àgbàlagbà yẹn tó bá ń kúnlẹ̀, tó bá ń ṣe gbá, tó ń ṣàwo, àwọn tó ń bẹ̀bẹ̀, àwa ní èsẹ̀ níbú, a lè wá kí aburú ṣe é. Àmọ́ gẹ́gẹ́ bí àwa, gẹ́gẹ́ bí wípé ìkànnì afẹ́ kàn ní láfi gbọ̀nà òfin court order la fi gbé wọn. Court náà lásọ fún pé kó ṣe kí ni, kó fi ilẹ̀. Kóòtù ò ṣe kí ni, olóhùn ò lè gbọ́ ẹjọ́ ẹ̀ ní èní. Ìdí tó fi jẹ́ kí bàbá yẹn fi wà ní remand nìyẹn. Tó bá já sí pé títí ọwọ́ ọlọ́pàá ni èní gangan náà làwọn bá ní kó ṣe kí ni, wọ́n lọ try láti ṣe kí ni, lọ ṣe àtúnṣe. Mo fi ọba tó dáa mo fi búra, lọ ṣe àtúnṣe làwọn bá ní ó yá, lọ ṣe àtúnṣe, ẹ máa bá tiẹ̀ lọ.
Tọ́ bàbá Bàrígà, Àwọn èèyàn ti wọlé báyìí. Gbogbo àwọn tó bá wa share program yìí, Ọlọ́run ó jò dáa fún yín.
Àmín.
A ti ń wọ 1,900, 1,000 bí wọ́n ṣe ń wọlé nu 989.
Lórí àwọn bàbá tẹ̀lé yẹn o, Remind tó gbọ́dọ̀ nítorí pé ìjọba náà.
Ṣé wàá rí ń bọ̀ wá. Ń bọ̀ wá, ẹ má ti sọ̀rọ̀ lórí ẹ̀, ẹ má ti sọ̀rọ̀ lórí ẹ̀. Ṣé rí ẹ̀yin tí ẹ wà lórí program yìí, kò sí ti ń jẹ́ jihad o, kì í ṣe ká kó bàn ká kó àdá o. Kódà share tẹ́ ń share program yìí, tẹ́lómi fi ń rí i, torí pé lójú ẹlòmíì, ẹlòmíì ò tí ì mọ ìdí tá a fi gbé kinní yìí. Ọ̀rọ̀ ẹ̀sìn lẹ́lòmíì ń pè, kì í sì ṣe ọ̀rọ̀ ẹ̀sìn lélẹ́yìí. Ọ̀rọ̀ ìbanilórúkọ jẹ́, má bà ayé mi jẹ́, má bà ayé àwọn bàbá wa jẹ́, má bà ọ̀la wa jẹ́, má bà ayé àrọ́mọdọ́mọ wa jẹ́.
Má bà ayé ọmọ, má bà ayé ọmọ wa.
Yín táwa ń jà fún o. Ẹ̀hẹ́n, lẹ́ni tó bá wá ní evidence lórí tó ń ṣe yìí, ọ lè kó wá. So adájọ́ sọ fún ọ wípé ọjà rè. Àmọ́ ní bá a ṣe wà yìí, according to ti a gbọ́ ní kóòtù lénìí, ẹ wàá ṣàdúrà fáwọn èèyàn. Ní tá a gbọ́ ní kóòtù lénìí ni wípé adájọ́ sọ wípé bàbá Olúwo Tẹdé yìí, ó yẹ kí wọ́n jọ kó wọn wá pẹ̀lú Ta lọ́lọ́run ni. Wọn ò wá rí bàbá yìí mú wá pẹ̀lú Ta lọ́lọ́run. Ìgbà tí wọ́n ti wá rí bàbá yìí, case rẹ̀, òun àti Ta lọ́lọ́run ni wọ́n ó jọ ṣe. Nídìí eléyìí, ọ̀la ọ̀túnla ní Ta lọ́lọ́run ní case míì yàtọ̀ sí èyí tí wọ́n ní kó máa lọ Remand fún.
Yàtọ̀ sí èyí tó wà lẹ́tẹ̀lẹ̀.
A máa pè yẹn o, àfẹ́ káwọn èèyàn wá o, ẹ dákun, àpè yẹn o. Ọ̀túnla ló ní case míì tí ó wàá jẹ́jọ́ rẹ̀ níbí. Ọ̀túnla yẹn jẹ́ ọjọ́ Wednesday. Wọ́n wàá jọ kó wọn wá pẹ̀lú bàbá Olúwo Tẹdé. Àmọ́ for now báyìí, bàbá Olúwo Tẹdé ti wà ní remand ní Òkè Kúrá ń bí báyìí.
Òde ọlọ́mọ mu wa.
So òde Ọlọ́run mọ̀mú wa làwa máa ń pè ní Ìlọrin. So Ọlọ́run mọ̀mú wa, torí pé àwọn tọ́lọ́run mú ní máa bẹ́ẹ̀ bẹ́ẹ̀. Gbogbo ẹni tó sọ pé àṣebẹ́ aláàyìn ò lè mú yẹn ni, aláàyìn ò lè mú yẹn ni, aláàkọ́ ni ó sọ̀kalẹ̀. Èèyàn kan ló kọ́kọ́ rán.
Mo tẹ̀ fẹ́ fi àsìkò yìí, mo fẹ́ fi sọ fún gbogbo àwa mùsùlùmí, tí èèyàn bá rò pé wọ́n fìyà jẹ Ta lọ́lọ́run, wàláì tàláì, Ta lọ́lọ́run ti ṣoríire o, nítorí pé Ta lọ́lọ́run ti mú ti, nítorí pé gẹ́gẹ́ bí nǹkan tí ẹ ló, ẹ dákun, àwọn èèyàn kò fi sùn wà náà.
Ẹjọ, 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 ẹ dákun, ẹ dákun.
Nítorí kan tí irú kan tí ó ṣẹlẹ̀ yìí,
Ẹ tí ẹ lápọnlé.
Ẹ̀yin tẹ́ ti sí
Ẹ máa bá kúrò àwọn sọ̀rọ̀.
ẹ̀yin tẹ́ tí sí nǹkan yìí, because àwọn èèyàn máa wà lábẹ́ nǹkan yìí. Àwọn èèyàn tó dẹ̀ máa wà lábẹ́ nǹkan yìí, òun mọ̀ pé wọ́n bóun débẹ̀ báyìí, òun náà mọ̀ gẹ́gẹ́ bíi wípé irun tá a sọ lẹ́ẹ̀kan yẹn, nítorí ọ̀pọ̀lọpọ̀ nǹkan tóun náà ń ṣe, òun náà ń padà rí pé nítorí tí kò bá ti wọra tán. Àmọ́ àwọn àgbàládùn fún kọ́ lọ́wọ́n ọba kó bá wa yí padà, kó bá wa tún gbèsè ayé ẹ̀ ṣe padà, kó bá wa tún gbèsè ayé ẹ̀, kó bá wa tún ṣe padà.
Àmín. Àmín, àmín.
Àdúró pé afẹ́fẹ́ tí yàrá bá tẹ̀ ní wọlá kankan, wọ́n pe obìnrin kan ní
Yínká TNT.
Yínká TNT. Gbogbo dààmú láti máa lọ plead fún gbogbo ẹgbẹ́ pé kó jọ torí tọ́ lọ́hùn, kó jẹ́ ká ṣe sùúrù gbogbo tó bá wà lẹ̀. Kó nítorí pọ̀pọ̀lọpọ̀ èèyàn tó ń sọ játijàti játijàti àti ọba Solomon wọn pẹ̀lú
Ọba Solomon náà.
Òun náà wọ́n ní bó ṣe ń ṣe, wọ́n fi àwọn kíní ẹ̀, wọ́n wá fi wá hàn mí. Ẹgẹ́ tí bẹ́ẹ̀ yẹn, àwọn tó fẹ́ jẹ́ kí ìkan yẹn ṣe nìyẹn. Wá ní wo ti yín pẹ̀lú gbogbo ẹ̀yin tẹ̀sán játijàti yẹn, àwọn méjì yẹn wọ́n ju thousands of èèyàn, ẹ̀yin játijàti tẹ̀sán játijàti yẹn, nítorí pé ẹni tó ẹni ẹjọ́ kí ló dùn tó pé kíyàn wà nù ilé ẹ̀ kó jáde, mo fẹ́ lọ gbígbá, mo fẹ́ làwọ̀ kó, kí ló dùn tó? Tábà wo ti tàwọn méjì yẹn lásán, mo dẹ̀ fi ń dá wọn ní ojú lóògùn òtítọ́ lọ, nítorí pé kò sí ìkàtà fẹ́ fi, kò sí ta fẹ́ fi yàjẹ́ wọn fún. Àmọ́ kọ́ má máa lérí nǹkan tí ò dáa, kọ́ díẹ̀ kó ní kálukú náà wò ó pé tó bá jẹ́ ọ̀dọ̀ wọn náà ló kọjú sí, tó bá jẹ́ pé ìyá àbí bàbá ẹ̀ lọ gbé sórí igbá, báwo ni ó ṣe rí?
Bó ló ti ṣe? Ààrẹ.
Ẹgbẹ́ tí bẹ́ẹ̀ kọ́ máa bàgbé sí ayé èèyàn jẹ́ nítorí pé òun kóun lè jẹ́ kóun lè mú. Ẹ ká wò ó, tó bá ti jẹ́ pé kíní ni, ta ló lè gbà? Ìdí eléyìí, àwọn méjì yẹn, àgbọ̀ plead wọn ní ògo titọ́ lọ, plead wọn ta dẹ̀ gbọ́ yẹn lóògo titọ́ lọ, a máa ṣiṣẹ́ tọ̀.
Pẹ̀lú ògo Ọlọ́run.
Sister Yinka TNT pẹ̀lú Ọba Solomon, wàláì tàláì yẹ Ọlọ́run tá a fi búra nìyẹn, a ṣiṣẹ́ tọ̀ lọ́dọ̀ àgbàlagbà wa.
Àti Ọba Solomon. A ṣiṣẹ́ tọ̀ lọ́dọ̀ àwọn àgbàlagbà wa. Tọ̀.
A ṣiṣẹ́ tọ̀ lóògbé tọ́lọ́. Àmọ́ ìkìlọ̀ fáwọn tó sọ̀sọ̀kúsọ náà o. Salamu aleykum.
Wa aleykum salaam.
Wà lẹ́mìí wílílì.
Ẹ o, ẹ ló jẹ́ ni.
Bẹ́ẹ̀ ni, àṣìṣe tọ̀ ni àti sọ pé a guarantee o, àwọn àṣìṣe tọ̀ ọ̀rọ̀ wọn.
A ṣiṣẹ́ tọ̀ ẹ̀gẹ́ tí bẹ́ẹ̀, a ṣiṣẹ́ tọ̀, kò ṣe kò yẹ pé kí ni a ṣiṣẹ́ tọ̀. Àmọ́ wípé tó bá wá ìtẹ́ báyìí ń lérí, tó bá yẹ pé báyìí ń lérí pé ìgbà kan ni ẹjọ́ tọ̀ lọ, ẹ máa bọ̀, àgbò tẹ́lì fún wọn. Ààrẹ oúnjẹ.
A máa dáná àárọ̀, dáná ọ̀sán, dáná alẹ́.
A máa dáná ọ̀sán.
Salamu alaikum.